Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń tan ẹ̀rọ móhùnmáwòrán yín àtàwọn tí wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ mọ́ mi kàn orí ìkànnì alálùbáríkà, ìkànnì Kaftan Television Yorùbá náà ni ẹ wà. Orí ètò tí ẹ sì bá tẹ bára yín, òun náà ni ètò Ọ̀rọ̀ Kàǹkà. Abala yìí sì ni a ti mọ̀ fi ojú àlejò wa hàn. Kó wá tó di wípé màá fi ojú àlejò wa hàn, kí gan nìkan tí a fẹ́ mọ̀ gbéyẹ̀wò ní abala yìí, òun ní ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tó kọjá. Gbogbo wa náà la mọ̀ pé a ṣẹ̀ parí ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun ni, àti ìjáwé olúborí ẹgbẹ́ òṣèlú PDP àti ìgbáradì fún ọdún 2023. Táwa gan ni àjọmọ̀ pẹ̀kẹ́lu ọ̀rọ̀ yìí, àwọn náà ni arákùnrin Bákàrè Àfọlábí. Ẹ káàbọ̀ sí orí ètò àlejò wa.
Atọ́kùn.
Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́ àtàwọn ọmọ mi?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà lára.
Èmi tiẹ̀ ní kí n béèrè pé kí ni nǹkan tí àlejò wa bá wa tán bá èmi mú wá, kí n má béèrè fún ẹ, kí n béèrè tèmi.
Tí wọ́n bá wa mú wá.
Kí n béèrè pé tán bá wa mú wá.
Ó yẹ kẹ́ ti béèrè ká tó.
Ẹ bóyá tẹ bá ti ń lọ, tẹ bá ti fẹ́ bọ́ta, kí n tẹ̀lé yín gbà. Ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ pé ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo náà ni àmọ̀pàṣẹ parí ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun náà ní ti gómìnà àti ìjáwé olúborí ẹgbẹ́ òṣèlú PDP, tá a sì sọ pé a tún gbáradì fún ìdìbò gbogbogbò tó ń bọ̀ ní ọdún 2023. Ẹ jẹ́ kẹ́mi tiẹ̀ wá kọ́kọ́ mú béèrè mi pé ní ìdìbò tí ó tiẹ̀ ṣẹlẹ̀ yìí, kó tó di wípé a sọ wípé a fẹ́ sọ̀rọ̀ yìí tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀, ìdìbò tó ṣẹlẹ̀, oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan tó dáa. Ibẹ̀ láti gbọ́ pé àwọn àjọ INEC o, wọ́n gbìyànjú o, kò fi bẹ́ẹ̀ sí jàgídíjàgan o, wípé àwọn ẹni tí àwọn aráàlú sì fẹ́, òun náà ni ó jáwé olúborí. Ṣùgbọ́n lára nǹkan tèmi tí wàá máa ń sọ náà ni ọ̀rọ̀ ríra ìbò àti títa ìbò. Gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe mọ̀ wípé ìdìbò ọdún tó ń bọ̀, à ń sọ pọ́dún 2023, tá a bá ní adíjú ká tó là á, ó ti débi tán. Ní ìwòye tìyín, ǹjẹ́ ẹ wò pé bó tiẹ̀ jẹ́ wípé ẹni tí àwọn aráàlú fẹ́ òun náà ló gbégbó orókè ní ìdìbò Ọ̀ṣun yìí, ǹjẹ́ ẹ tiẹ̀ lérò pé bóyá ọ̀rọ̀ à ń ràbò à ń tàbò pé bóyá ó tiẹ̀ tún wáyé ní ìdìbò ọ̀hún?
Ẹ ṣe, atọ́kùn. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a tún ní àǹfààní láti lè kópa nínú ìbò Ọ̀ṣun. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orílẹ̀-èdè yìí, ìbò Ọ̀ṣun fi ń dá wa lójú pé ní agbára Ọlọ́run, ètò ìdìbò tó mọ́yán lórí, tó yanrantí, pé ó lè wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ ohun tí ó dá èmi gan lójú gẹ́gẹ́ bí olóṣèlú wípé nígbà tó bá máa tó àkókò kan, ọ̀rọ̀ pé à ń ra ìbò, à ń ta ìbò á jẹ́ ohun ìgbàgbé pátá láàrin ẹgbẹ́ olóṣèlú. A rí pé tó bá ti jẹ́ ohun ìgbàgbé gẹ́gẹ́ bí eléyìí tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun, ẹ já wo ìbò tí ó ṣẹlẹ̀ ní ọdún 4 sẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A rí i pé ẹni tí ará ìlú ò fẹ́ òun ló dé ipò yìí, nítorí ọ̀rọ̀ à ń ra ìbò, à ń ta ìbò náà ló fà á. Nígbà míì tí ọ̀rọ̀ à ń ra ìbò, à ń ta ìbò, tí àwọn ìjọba tí ó ń ṣe ètò ìbò yìí, tí wọn ò bá ti fi gbèǹdéke sí, àbí kí ìyà tó tọ́ láti fi jẹ àwọn tó ó bá ti bọ́ sínú àṣìṣe yìí, a rí i pé a máa tẹ̀síwájú. Ṣùgbọ́n mo fi oríyìn fún ẹgbẹ́ INEC. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi fún ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Èyí náà ló mú kí a ní ìfọkànbalẹ̀, kí a sì ní ìfojúsùn wípé nínú ètò ìdìbò 2023, ó jẹ́ ohun tí yóò mọ̀yán lórí. Tí a bá wo ètò pé à ń ra ìbò, à ń ra ìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, a lè sọ pé ó ti kásẹ̀ kúrò ńlẹ̀ nínú ìbò tó lọ yìí, ṣùgbọ́n ìbẹ̀rù ti bọ́ sí ọkàn àwọn ènìyàn. Nínú ìbẹ̀rù yìí, òun ló fà á tẹ́ fi rí ẹgbẹ́ PDP tó fi mókè.
Ẹgbẹ́ tí yín ẹ ṣe wá rí Olúgbénga ní sùúrù, torí Ọlọ́run, lára ọ̀rọ̀ tí wọ́n sọ, mo tún ti fẹ́ fa ọ̀rọ̀ kan jáde, torí ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ lẹ́ní sàn án láàrin ajé ní múni pẹ́kọ̀rọ̀. Kémi wá ní kí n ṣe báyìí, inú mi dùn pé ẹgbẹ́ òṣèlú tó gbégbó orókè ní ìpínlẹ̀ ọ̀hún, ọmọ ẹgbẹ́ náà ni ẹ̀yin jẹ́. Ní tabaníkà wò ó, Kémi sọ kí n kúkú là mọ́lẹ̀ báyìí, kí n sojú abẹ́ǹkò wípé ǹjẹ́ ẹ lérò àbí ẹ fẹ́ sọ fún wa wípé bóyá ọ̀rọ̀ pé à ń ta ìbò, à ń ra ìbò, pé kò ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP?
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ à ń ta ìbò, à ń ra ìbò yìí, ẹgbẹ́ tí ó bá ti ní tó ní ẹ̀tọ́, tó sì ní àǹfààní, tí wọ́n ní orí ọ̀fẹ́ láti rí owó ìjọba lò, àwọn ni owó wọn máa ń gbé pẹ́ẹ́lí. Kò ń ṣe wípé bóyá wọ́n lówó ju ẹgbẹ́ kejì lọ, ṣùgbọ́n wọ́n ní àǹfààní láti tọwọ́ bọ owó ìjọba. Ìdí rẹ̀, atọ́kùn, tẹ́ ẹ bá wo ìgboro, ẹ rí i pé ìgboro ò dáa.
Bẹ́ẹ̀ni.
Ìgboro ò dáa nítorí pé owó tí ó yẹ kán fi ṣe àǹfààní fún àwọn ará ìlú náà fi ń ràbò. Nígbà tí èèyàn fẹ́ tẹ̀ka ìbò ọjọ́ kan, kó kàn tẹ ẹ̀ka ìbò nínú ìṣẹ́jú àyá, tó ń gbé 15,000, 15,000, 20,000 tó ń fún ẹnì kọ̀ọ̀kan. Nígbà tẹ́ bá fún ènìyàn bíi mélòó kan, bíi 500,000 ènìyàn, ẹ já wo iye tí owó yẹn lọ, ẹ já wo iye ohun àlùmọ́nì, ohun àlùbáríkà tó yẹ kán fi ṣe láàrin ìgboro. Ìdí nìyí tó fi dàbí pé àwọn ẹgbẹ́ tí wọ́n ra ìbò, ẹgbẹ́ méjèèjì ló ń ra ìbò.
Tọ̀ ntí mo fẹ́ Tí mo fẹ́ gbọ́ gangan nu.
tàn yín. Ọwọ́ ẹgbẹ́ ń jura lọ. Àwọn ẹgbẹ́ tó ní àǹfààní láti tọwọ́ bọ àpò ìjọ ìṣúná ìjọba, àwọn ló ń tan àwọn ènìyàn jẹ.
A rí i pé ní ìgbà tí ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì, látàrí àwọn tó ń ra ìbò, tó ń ta ìbò, àwọn àjọ EFCC wọ́n sọ̀kalẹ̀ síbẹ̀ tí wọ́n ti mú àwọn kan, tí irú ẹ̀ náà sì tún wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí gbogbo wa rí i pé wọ́n sì tún ní àwọn tó ń mú pé wọ́n ń ta ìbò wọn. Ẹ dẹ̀ sọ síwájú nínú ọ̀rọ̀ yín pé nígbàgbọ́ pé à ń ra ìbò, à ń ta ìbò, wípé á kásẹ̀ lẹ̀ kúrò ní Nàìjíríà. Ọ̀nà owó gan lẹ rò pé á fi kásẹ̀ lẹ̀ pàtó?
Ẹ ṣe, àtọkùn. Ẹ̀yin náà lẹ sọ́ọ̀sìn ẹni ẹgbẹ́ EFCC wọ́n mú wọn. Ẹ já wo àwọn ètò ìbò tá a ti ṣe kọjá. Ẹ wo eléyìí tá a ṣe ní ìpínlẹ̀ Ondo ní ọdún 2020, EFCC ò mú ẹnikẹ́ni o. Èyí la ṣe sọ wípé ọkàn wa ti ń balẹ̀ sí ìjọba elétò ìdìbò, nítorí pé ìjọba elétò ìdìbò ló pè wọ́n wá. A lọ ṣe àkójọpọ̀ ìbò abẹ́lé láti yan ipò ààrẹ nínú ẹgbẹ́ wa ní ìlú Àbújá láìpẹ́ yìí. EFCC náà rán àwọn èèyàn wá bẹ̀. Ṣé kò yẹ yín bẹ́ẹ̀? Tí a bá wò ó ní àwọn ìbò tá a ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, kò sírú ẹ̀. Eléyìí tá a ṣe láìpẹ́ yìí ní ìpínlẹ̀ Ondo, ìbò gómìnà tá a dì tán, àwọn ìjọba tí wọ́n ní àǹfààní láti kọ ọwọ́ sínú àpò ìṣúná ìjọba, wọ́n ra ìbò náà. Ṣùgbọ́n ẹgbẹ́ kejì, wọ́n lè ní àǹfààní láti ná owó tó owó èyí tí àwọn ìjọba ẹgbẹ́ tó ń bẹ lórí àlééfà tí yóò ná. Àní ìdí nìyí tí mo fi sọ pé ọkàn wa balẹ̀, a ní ìgbẹ́kẹ̀lé, a ní àfojúsùn nínú ẹgbẹ́ INEC. Ó sì jẹ́ ohun tó dá wa lójú pé tí nǹkan bá fẹ́ dáa, díẹ̀ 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 ni yóò máa dáa. Ìdí nìyí tí Yorùbá fi sọ pé ó ní tí imú ẹlẹ́dẹ̀ bá fẹ́ wọgbà, arara máa wọ̀ ni. Àkànlè kú gírì ọmọ tí ebi pàkẹ́dẹ̀ bọ̀ kó yó lọ́jọ́ kan.
Lọ́jọ́ kan.
Mo fẹ́ kẹ́ fojú wò lé àwọn àárín yẹn wípé díẹ̀ díẹ̀ ni ìjọba yìí ládàá. Ìlú Amẹ́ríkà tá à ń wọlé ni, kò ń ṣe pé ọjọ́ kan ló dà bó ṣe dà o. Nígbà tó bá yẹ já fún ìjọba ní sùúrù. Ohun tó sì dá mi lójú pé nígbà tí ẹgbẹ́ tiwa tó bá ti wọ ọbẹ̀, á tún dáa jù bí eléyìí lọ.
Ẹ ó dá àfojúsùn olè wa ní pé ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, gẹ́gẹ́ bí ẹgbẹ́ PDP ṣe jáwé olúborí, tí a ti gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní ìgbà tó ń kówó dé ibi tó ń ti dìbò pé àwọn gba owó wọn ni, ṣùgbọ́n àwọn ò dìbò fún wọn, pé ẹni tí ọkàn àwọn fẹ́ làwọn dìbò fún. Ipa ó lérò pé á kó lórí olùdíje sí ipò ààrẹ ní ọdún 2023?
Ẹ ṣe, atọ́kùn. Ọ̀rọ̀ yìí gan-an, ó jẹ́ ọ̀rọ̀ gidi tó jẹ́ tó mú kí orí mi ó wú lọ́pọ̀lọpọ̀. Nígbà tó bá máa di ìkóríta kan, àwọn ènìyàn á kówó lọ́wọ́ láti fún àwọn ènìyàn fún ìbò, àwọn ènìyàn á sá. Nínú ètò ìwé òfin èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe, tẹ́ bá gbọ́ ẹ ní àwọn kan sọ pé wọ́n bọ́wọ́ lu ìwé òfin kan, àwọn aṣòfin wa ló ṣe o. Tí a bá ti gbá ẹ mú níbi ìbò, tí o ra ìbò, ìwọ tó rà á, ẹ̀wọ̀n ọdún 3, ìwọ tó gbowó, ẹ̀wọ̀n ọdún 3 ni o. Ṣe ni pé kí ènìyàn kó fi ọdún 3 faṣọ péńpé roko ọba, a máa bà lẹ́rù. Tí a bá mú ènìyàn méjì, a mú mẹ́ta, a mú mẹ́rin. Ìdí nìyí òun lẹ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ tí ìbò di ọ̀la mójúmọ́ ní àwọn ẹgbẹ́ tó ní àǹfààní tí wọ́n ní owó ìjọba Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí àtìlẹ́gbọ́ pé ó ń pariwo inú bí nítorí pé àwọn ènìyàn gbowó lọ́wọ́ ẹ̀, wọn ò dìbò fún. Ìdí náà fi dìbò fún ni pé oníkálukú mọ ohun tó ń lọ lọ́wọ́. Atọ́kùn, mo gbà pé bí mo ṣe ń wò yín, ẹ̀yin gan kàn lè máa sọ sínú inú yín ni pé ẹ mọ̀ pé ìgboro ò dáa, ìgboro ò dáa. Ẹ má jẹ́ àtọ́ra wa, ìgboro ò dáa, ìgboro ò dáa. Ok, ẹ já wo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ní láti ìgbà tí àwọn ológun tó wà ní ìjọba títí di àdìgbà tí ìjọba olórí orílẹ̀-èdè àná, Goodluck Jonathan tó kúrò, ìpàṣípàrọ̀ owó wa sí owó òkèèrè kò kọjá ₦180. Nísìnyí, lónìí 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 lónìí, ìpàṣípàrọ̀ owó dọ́là sówó Nàìjíríà ó ti da ₦620 láàárín ọdún mélòó? Ẹ wá wo ọdún tí àwọn ìjọba wọ̀nyẹn títí dé ọdún 2015 tí wọ́n kúrò nípò. Ó ti sún àwọn ènìyàn ní ẹ dìbò, ẹ sebẹ̀, ọjọ́ kan ní wàá fowó yẹn sebẹ̀ mọ́. Téèyàn bá fẹ́ sebẹ̀ báyìí, bó ná 10,000 tí ó lè tó sebẹ̀. Ẹ rí i pé nígbà tó bá yá, a máa lé wa káàkiri, lé wa káàkiri. Mo ní ohun ìdánilójú wípé ìjọba ti máa dáa.
Tọ ẹ, nínú ọ̀rọ̀ tí ẹ wá sọ, ó fẹ́ dàbí pé ẹ fẹ́ dá orí apá kan fìkan sí. Ẹ bí mi pé kí ni nǹkan tí mò ń gbìyànjú láti sọ. Ẹ ń sọ̀rọ̀ nípa olùta ìbò àti olùra ìbò. Ẹ wá ní wípé ńgbà kan ti sọ wípé nísìnyí ẹni tí wọ́n bá kẹ́fín tí wọ́n mú wípé tọ̀ ó ta ìbò rẹ̀, ó lọ lo ọdún 3 ní gbàgà àwọn ọlọ́pàá. Kí wá ní a ti wá sọ àwọn tó jẹ́ wípé àwọn ni wọ́n ra ìbò?
Ọdún 7 ni àwọn náà yóò fi gbọ́nra. Àwọn tí wọ́n tà á gan tó ń rà yẹn, ọdún 7 ni. Gbọ́n wọ́n tó ń tà á fún, ọdún 3 ni.
Tọ̀ ẹ, tàbá wá ní ká wò ó, ìtò ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì, àwọn tó ra ìbò nìkan la gbọ́. A gbọ́ wípé bóyá ìyà báyìí òun ni wọ́n fi jẹ àwọn tí ó ra ìbò ní ọwọ́ wọn, tó kó owó fún wọn. Àárín òun, kí ni ojú tí ẹ fi wò ó?
Mo ti sọ ṣáájú lẹ́ẹ̀kan, mo ní díẹ̀díẹ̀ ni mo ẹlẹ́dẹ̀ máa ń wọ ọgbà. Ojúṣàájú ń bẹ nínú ìjọba.
Tọ́.
Ojúṣàájú wà nínú ìjọba tá a wà yìí. Tí àwọn kan wà lórílẹ̀‐èdè yìí tó jẹ́ pé wọ́n á jí owó bílíọ̀nù tó pọ̀, wọ́n á fún wọn lẹ́wọ̀n ọdún 2. Ẹni olè tó lọ fọ́lé, bóyá nígbà tó débi tó fọ́ ilé, ó dé 10,000 náírà, adájọ́ á fún lẹ́wọ̀n ọdún 5. Ẹjọ́ ṣó jọra wọn? Ìdí rèé tẹ́ ẹ fi gbọ́ awuyewuye nípa àwọn tí ó jẹ́ pé àwọn ló kówó sílẹ̀ tó ń ta ìbò yìí, nítorí pé àwọn ló wà ní ìjọba ni. Ṣùgbọ́n jẹ́ ohun tó dá mi lójú pé nígbà tó bá yá, kedere á dẹkùn, gbangba á sì bẹ́ wò.
Tọ́ ẹ, irú nǹkan báyìí tó fi wá di wípé ó wá fẹ́ máa dàbí pé wọ́n fẹ́ máa fọwọ́ lágbá àwọn kan lójú pé ẹni tó jẹ́ mẹ̀kúnnù àwọn ni a máa gbọ́ tí wọ́n máa sọ pé ó ṣe gbá, ó ṣàwò, ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé wọ́n ní ṣéǹjì díẹ̀ lápò, àní gbọ́ tiwọn.
Ó ti pẹ́ tó ti wà.
Ẹ tí gbogbo wa sì ń sọ wípé ẹ ó yẹ káyípadà dé bá gbogbo wa ní orílẹ̀-èdè. Ní ìwòye tiyín náà, kí lẹ lérò wípé a lè ṣe tó fi jẹ́ wípé ìka tí ó bá ṣẹ̀ báyìí, ọba ògè, olówó ni o, olówó ni, tí òfin ní di wípé àwọn mẹ̀kúnnù nìkan òun ni wọ́n fìyà jẹ, ànígbọ́ títí àwọn olówó?
Ẹ ṣe, àtọkùn. A máa ń sọ nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà wípé kò sí ẹni tó ga ju òfin lọ. Ṣùgbọ́n òfin yóò fẹsẹ̀ múlẹ̀. Ìdí rèé, tẹ́ bá dé ìlú ọba, ẹ rí olówó, pòfẹ́sọ̀ tó wà ní yunifásitì tó ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún, mọ́tòsáìkù la máa gùn. Ṣùgbọ́n níbí, ẹ rí wọn ẹ̀yìn ọkọ̀ dúdú, ẹ̀ tí ẹ̀ lé lójú wọn. Ṣùgbọ́n mo sọ ṣáájú lẹ́ẹ̀kan, mo ní ní kò pẹ́ kò jìnnà, afẹ́ ìdílé lórí lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé nígbà tí ẹni tó tọ́ tó bá ti wà lórí ipò, ẹni tó yẹ tí àwọn ará ìlú fọkàn tán tó bá ti wà lórí ipò, ó jẹ́ ohun tó dá mi lójú pé gbogbo ìwé òfin wa àtàwọn òfin tí a kọ, gbogbo ẹ̀ láti múmú ṣẹ. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ náà ni pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní ojúsàájú tó ṣì wà yìí Nígbà tó bá máa yá, ojúṣàájú yìí a ò ní rí mọ́.
Tó ẹ ṣe wá rí, kò sí èèyàn kankan tó jẹ́ kó máa fẹ́ díje sí ipò kan, ó jẹ́ ipò tó jẹ́ bóyá títí gómìnà ni o, bóyá ààrẹ ni o, bóyá alága àbílẹ̀ ni o, gbogbo wọn tí ò ní ní ọ̀rọ̀ tí wọ́n mọ̀ sọ wípé ńgbà ń bá débi ipò yìí, nǹkan báyìí ní í ṣe, tí bá débi báyìí, eléyìí ní í ṣe. Tí a sì mọ̀ wípé ọ̀gbẹ́ni Adeleke, ẹni tí ó jáwé olúborí ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, àwọn náà ti ní àlàkalẹ̀ tiwọn náà tó sọ pé tọ̀, nǹkan báyìí báyìí òun ni màá ṣe. Ṣùgbọ́n àwọn èèyàn gan tó wọ́n tún wá ní lọ́kàn, torí ìbéèrè léyìí, àwọn ará Ọ̀ṣun àwọn ni mò ń bá béèrè, torí mo mọ̀ kó wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé nígbà tí Táyé bá wá, nǹkan báyìí ni ó sọ pé òun ó ṣe, tí Kẹ́hìndé bá wá, nǹkan báyìí náà ni ó ṣe, tó sì jẹ́ wípé kì í ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ń padà ṣe nǹkan tí wọ́n láwọn ó ṣe. Ní ìwòye tiyín, ǹjẹ́ ẹ lérò wípé gbogbo àlàkalẹ̀ tí ẹni tó jáwé olúborí yìí tí ó ṣe pé òun ó ṣe, pé bóyá gbogbo ẹ̀ náà ni yóò ṣe?
Tí ìjọba àti ẹgbẹ́ òṣèlú tó gbé wọlé, gbogbo ẹgbẹ́ òṣèlú ló ní nǹkan tá máa ń pè ní manifesto. Èyí náà ní ètò ìlàkalẹ̀ ohun tí a fẹ́ ṣe fárá ìlú. Kí a tó dìbò fún ènìyàn, a ti mọ̀ pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ò dángájíá, ó láwọn ìwà tí ìṣe tó ti wù ṣáájú àkókò náà, àbí? Lẹ́yìn ìwà tí ìṣe yìí, ẹgbẹ́ òṣèlú láwá fi tì í. Ìdí nìyí tó jẹ́ pé ènìyàn kan ò lè kù gìrì kó ní mo jáde fúnra mi láti lọ sí ipò kan, àyàfi kó o gba ipasẹ̀ ẹgbẹ́ òṣèlú. Ṣùgbọ́n nínú àwọn ẹgbẹ́ òṣèlú yìí, ó yẹ kí ìtọ́nà wà tí wọn ò bá ṣe dáadáa, kí àrídájú wà àti ọ̀nà láti fìyà jẹ wọ́n kó wà. Ṣùgbọ́n ní àkókò tá a wà yìí, ó jẹ́ ohun tó dá mi lójú pé Adeleke á ṣe dáadáa o, nítorí pé ẹgbẹ́ òṣèlú tó gbé wọlé, ó jẹ́ ẹgbẹ́ òṣèlú tí wọ́n ní ètò, kì í ṣe ẹgbẹ́ òṣèlú tó ń parọ́ tàn yàn jẹ. Àwọn ẹgbẹ́ òṣèlú tá a rí níta lónìí, ẹgbẹ́ òṣèlú ìtànjẹ ni. Ẹ já wo ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ láti dá ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ lọ wo ohun ribiribi tí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó ń ṣe lọ́wọ́ nípínlẹ̀ yìí.
Ṣèyí Mákindé.
A rí i pé èyí fi hàn àwọn ènìyàn. Ìdí ni tí àwọn ará Ọ̀ṣun ṣe ní ìgbẹ́kẹ̀lé nínú Adeleke àti nínú ẹgbẹ́ òṣèlú
Ẹ tọ́.
Mo ń béèrè yìí ní pẹ̀lú aṣojú àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ ni mo jẹ́ báyìí. Bá ṣe mọ̀ pé ìṣòro àkọ́kọ́ tí a dojúkọ ní orílẹ̀-èdè Nàìjíríà ní àìsí ààbò tó péye. Ẹ bá wò pé ní ìbò tó wáyé ní Ọ̀ṣun pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò bo bẹ̀bà bí ní bíi 21,000 àwọn ọmọ ológun ni wọ́n kó lọ síbẹ̀. Tó bá di ọdún 2023, ẹ mọ̀ pé oníkálukú wọn á pín gàrí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ní tí oníkálukú á wà nílùú ẹ̀. Kò sí pé bẹ́ẹ̀ ẹni tó wá láti Kánò àbí Zamfara wá sí ìpínlẹ̀ tèèyàn láti wá ṣe ẹlẹ́ṣọ́ ààbò ńbẹ̀. Ojú wo lẹ fi wo ètò ààbò sí?
Ẹ ṣe wá rí àlejò wa, kó tó di pé ẹ dáhùn ìbéèrè Olúgbénga, mo fi owó àti ọmọ dín yín lẹ́nu, torí tí n bá fẹ́ ja dídí dín yín lẹ́nu, ẹ jẹ́ mo ti mọ̀ pé ní lè jẹ owó àti ọmọ. Ẹgbẹ́ yìí ara ilé, kó tó di wípé a tún tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ́mọ máa sọ pé kò ní í dá kí tọ́gbẹ́ lẹ́nu, nítorí náà ẹ jẹ́ ká dókè lọ́n lọ rèé mú mi, ẹ má yí kúrò ńbẹ̀ tó rà ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa, ètò Ọ̀rọ̀ Kàǹkà, òun náà ni ẹ já sí. Ẹ mọ́ mi kàn, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí wọ́n nìkan tí a ti ń gbé yẹ̀wò látẹ̀kan. Òun náà ni ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tó kọjá, ìjáwé olúborí ẹgbẹ́ òṣèlú PDP àti ìgbáradì fún ọdún 2023. Táwa lẹni tó ti ń bá wa ṣe kíni, tó ti ń bá wa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lórí àkòrí. Àwọn náà ni arákùnrin Bákàrè Àfọlábí. Ẹ tètè wá nǹkan fìdílé kí àjọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Ẹ kú wa tó tónu àtàárọ̀, àlejò wa. Ẹ kí ìbéèrè tí Olúgbénga béèrè kó tó di pé a lọ sókè lọ́mú, fẹ́ kẹ́ bá wa fìdáhùn sí pé ní ìwòye tiyín, ààbò fún wa ní orílẹ̀-èdè yìí, ìyún ní ọdún tó ń bọ̀ tí a ṣe ìdìbò gbogbogbò, ìyún ìdìbò sí ipò ààrẹ, báwo lẹ ṣe lérò pé yóò ṣe ṣẹlẹ̀?
Ẹ ṣe, àtọkùn. Ṣé ẹ rí ìbò tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun, irú ìbò yìí la máa ń pè ní àwọn elédè ní èdè Gẹ̀ẹ́sì, a máa ń pè ní isolation election. Isolation election yìí, ó túmọ̀ sí pé Àárín gbùngbùn ibì kan kéréje náà ti fẹ́ ṣe ètò ìdìbò.
Ló ti
Èyí máa ń mú kí ìdàrúdàpọ̀ lọ́pọ̀ kó wà. Ṣé ẹ mọ àwọn ìlú àti àwọn ìpínlẹ̀ tó múlé tì wọ́n gbogbo la nílò láti mú ètò ààbò ibẹ̀ lọ́kùnkúndùn, nítorí pé àwọn ènìyàn máa àwọn àsáwọ̀ máa ń wọ ìlú yẹn. Ṣùgbọ́n ní ọdún 2023 tó jẹ́ ìbò gbogbogbò, ìpínlẹ̀ Ondo ṣe ìbò lọ́wọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Kano, Kaduna, Bauchi ń ṣe lọ́wọ́. Oníkálukú á di ti ara ẹ̀ mú ni. Nítorí ìdí èyí, ètò ààbò ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló ní commissioner of police, ìpínlẹ̀ kọ̀ọ̀kan la ní àwọn aṣojú aláàbò gbogbo níbẹ̀, àbí? Ṣùgbọ́n nígbà tó bá di 2023, ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo ló máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Nítorí ìdí èyí, ètò ààbò gbọ́dọ̀ járí. Kò rí bí eléyìí tí mo pè ní isolation election, tó jẹ́ wípé àwọn àsáwọ̀ máa ń pọ̀. Ẹ má jẹ́ àtànra wa, kì í ṣèdí láti ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí 2023 náà kò ní yàtọ̀.
Tọ̀, ẹ ìbéèrè tèmi tẹ̀ wá fẹ́ jù sí yín lórí ọ̀rọ̀ pé ìbò tó ti ṣẹlẹ̀, mọ̀ pé wọ́n mọ̀ sọ wípé Sátidé tí ò bá da àtijọ́ Jímọ̀ ni àtìmọ́mọ́. A ti mọ̀ pé ara àwọn ibi tá a ti lè máa yọ àpẹẹrẹ náà ni àwọn ìbò tí à ń ṣe lọ́wọ́ àtàwọn tá a ti ṣe sẹ́yìn, òun ni yóò fi mọ́ júwe pé bí ìbò ọdún 2023 yóò ṣe rí lélẹ́yìí. Ká wá wò wípé ìbò ọdún 2023 tó ń bọ̀, wípé àwọn olùdíje tí wọ́n fẹ́ fi igagbága, mọ̀ pé èèkàn ni wọ́n, wọ́n ń ṣe àwọn ẹranko kéréje kéréje rárá. Ẹ ní ìwòye tiyín, ǹjẹ́ tí ẹ lérò wípé ìbò yẹn máa fẹ́ le díẹ̀ tí ó lè fẹ́ fa bóyá bí ìtàjẹ̀sílẹ̀ látàrí ìfigagbága?
Tẹ̀wọ̀n Bíbélì sọ ọ̀rọ̀ kan, ó ní láì kò sí ìtàjẹ̀sílẹ̀ kò lè sí ìmúkúrò ẹ̀ṣẹ̀. Yorùbá bọ̀, wọ́n lẹ́ni tó bá máa ga, ẹsẹ̀ á tínrín.
Tínrín.
Kò sí ká ṣètò ìbò, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà ò tí ì dàbí ìlú Amẹ́ríkà. Nínú ìpolongo fún ìbò yìí gan, ó máa mú ìtàjẹ̀sílẹ̀ lọ́wọ́. Nínú ìpolongo àárín ẹgbẹ́ kejì sí ẹgbẹ́ àkọ́kọ́, ìtàjẹ̀sílẹ̀ máa wá, nítorí pé oríṣiríṣi lé àwọn ènìyàn mi ń du ẹgbẹ́ tèmi, ìwọ ń du ẹgbẹ́ tirẹ̀. Ohun tó sì fà á lórílẹ̀-èdè yìí ni wípé ìmọ̀ tara ẹni nìkan. Nítorí ìdí èyí, èmi ò lè sọ pé kò ní sí ìtàjẹ̀sílẹ̀ o, ṣùgbọ́n ìtàjẹ̀sílẹ̀ ò ní pọ̀.
Tọ́ ìyún ló tún Olúgbénga mọ́bìnrin dẹ̀ tí wọ́n sáré béèrè eléyìí. Ẹ mọ̀ pé à ń sọ pé not too young to rule, pé ẹ ò kéré jù láti díje. Tá bá wá ní ká wò sí àwọn tí wọ́n ń díje du ipò ààrẹ ìtí yóò ṣẹlẹ̀ ní ọdún tó ń bọ̀, ọ̀rọ̀ pé not too young to rule, ǹjẹ́ ó tiẹ̀ ṣẹlẹ̀ pé ó tiẹ̀ wáyé?
Ẹ tá a bá wo àwọn tí ó ń díje yìí, gbogbo àwọn ìkànnì tó ń díje yìí, nítòótọ́ ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ó fi gbèdéke ọjọ́ orí sí tí ó lè dé, ó ní iye ọjọ́ orí tó lè dé kó tó lè fi gbé àpótí. Ṣùgbọ́n èmi ò, gẹ́gẹ́ bí ìwòye tèmi o, gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi, òye tèmi rèé o, èmi ò gbà wípé ọjọ́ orí kan wà, níwọ̀nba ìgbà tó o sì wà láyé tó lè ronú pé ọjọ́ orí kan wà tó o lè rúùlù orílẹ̀-èdè rẹ̀.
Tọ̀ fún nǹkan tẹ́ wá sẹ́mi wá lérò pé tó bá jẹ́ pé oníbàáhùn ni, kò yẹ kí ó tún sí wípé bóyá òfin not too young to rule, nítorí ibẹ̀ láti gbọ́ tí ìkan nínú àwọn tó ń díje sọ wípé tọ̀ àwọn ọ̀dọ́ ò ṣe o, ṣùgbọ́n èmi ò ìkọ̀kọ̀ ṣe tèmi ná kó tó di wípé ẹ̀ àwọn, torí ní nǹkan tẹ̀mí táwọn èèyàn tiẹ̀ ń sọ nígboro pé ìgbà wo gan wọn
Ó di lẹ́yìn ìgbà tí òun bá ṣe tán.
Ló fẹ́ kan àwọn ọ̀dọ́.
ló fẹ́ kan àwọn ọ̀dọ́ tán fẹ́ ṣe é.
Ẹ àwọn tẹ́ bá wo àwọn ọ̀dọ́ tí ń bọ̀ nínú ìjọba báyìí, tí ẹ bá lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí mo dárúkọ lẹ́ẹ̀kan, tó jẹ́ pé ìjọba PDP ló ń ṣe alákòóso, abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin níbẹ̀ kò tí ì tó ọmọ 40 ọdún. Ìfà kódà ó tẹ̀ kí ìgbéyàwó ọdún tó lọ ló ṣègbéyàwó, ṣebí ọ̀dọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Àbí tí ẹ bá lọ sí ìpínlẹ̀ Kogi, gómìnà ibẹ̀ Yahaya Bello, ọmọ kékeré ni. Lórílẹ̀‐èdè yìí gan ní 1999, nígbà tí bàbá wa Ọbásanjọ́ ń ṣe ààrẹ orílẹ̀‐èdè yìí, ọ̀gbẹ́ni kan wà tó jẹ́ pé òun ni gómìnà ìpínlẹ̀ Abia nígbà náà, Orji Uzor Kalu, ọmọ ọdún 36 ní nígbà tó gba ìjọba bẹ̀. So, èyí fi hàn wá pé àwọn ọ̀dọ́ wa wọ́n ń làkàkà. Ní ẹgbẹ́ tèmi ò, lẹ́gbẹ́ PDP tá à ń ṣe, ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ ní ẹgbẹ́ òṣèlú PDP kò tó ọmọ 30 ọdún lọ́wọ́lọ́wọ́ báyìí. So èyí fi hàn wá pé kò sí ẹgbẹ́ PDP ni mo lè sọ̀rọ̀ lé lórí.
Ohun tí wọ́n dẹ̀ ń ṣe nínú ẹgbẹ́ yìí ni wípé kò sí ọjọ́ orí tó ò lè fi ṣe ìjọba.
Ó dáa, gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ béèrè síwájú tẹ́lẹ̀, àkọọ́lẹ̀ tó ti wáyé níbi ìbò ti Èkìtì sẹ́yìn, a rí i pé iye èèyàn tí ó fi orúkọ sílẹ̀ fún ètò ìdìbò tí wọ́n gba káàdì ìdìbò wọn kọ́ ní iye èèyàn tó jáde níjọ́ ìdìbò náà. Iye èèyàn tó dìbò gan kéré sí iye èèyàn tí wọ́n ti lérò pé á jáde. Ká wá wo ti ìpínlẹ̀ Ọ̀ṣun, a rí i pé èèyàn bíi 1.9 million ni wọ́n fi orúkọ sílẹ̀, tó dẹ̀ jẹ́ pé bíi 800 tàbí ká sọ pé 900 èèyàn ni ó jáde tí ó dìbò. Ṣé ká sọ pé nítorí pé ìkanra pé bóyá wọn ò fẹ́ ẹnìkan lóyè ni wọ́n ṣe bínú jáde dìbò lọ́pọ̀ yanturu, àbí tó bá di ọdún 2023, nǹkan tí à ń pè ní political apathy ó sì tún máa wáyé, torí a ní àwọn tó gbàgbọ́ wípé wọn kì í ka ìbò, wípé nǹkan tí ó bá ti wù wọ́n ni Wọ́n máa ń ṣe síbẹ̀.
Wọ́n máa ń ṣe.
Àwọn kan dẹ̀ tún fi yé wa pé tí wọ́n bá máa ka ìbò ni wọ́n ní kó wá fún wa pé ó yá fẹ́ ra ìbò tàbí kó tún máa ṣe campaign fún wa. Ojú ò lè fi wo wípé bí àwọn èèyàn ṣe jáde yìí lọ́pọ̀ yanturu ní ọdún 2023?
Ojú tí mo fi wò ni pé ní ọdún 2023, àwọn èèyàn máa jáde lọ́pọ̀ yanturu, torí ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ti la àwọn ènìyàn lójú wípé wọ́n ń ka ìbò. Ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, àwọn ènìyàn ti sọ pé, "À, màá kàn lọ sá ara mi sínú oòrùn, wọn ò ní ka." Àwọn tó wà lórí àlééfà, nígbà tó ń rí arúmọjẹun gbogbo tó ń ṣe, wọ́n ní àwọn náà náà tún gbé fún. Torí náà, nígbà tó bá dọdún 2023, ó dá mi lójú lọ́pọ̀lọpọ̀ pé ẹ ò rí àlè dìbò tán ní gbèǹdéke aago tán bá ní ká fìbò sílẹ̀.
Tọ́ ẹ jẹ́ kí mi tí wá béèrè tèmi, torí nígbà tí ìbò ń lọ lọ́wọ́ tí a bá aṣojú wa tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀ ní inú ilé agbára ń bíbá pé báwo ni jíjáde sí àwọn èèyàn láti dìbò, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jáde, ṣùgbọ́n ìtẹ́mi wá fẹ́ fàyọ̀ ń sìn ní ti ọ̀rọ̀ àwọn ọ̀dọ́. Nígbà tá a béèrè, wọ́n ní ìdá 30 lé díẹ̀ ní àwọn ọ̀dọ́ tí ó jáde. Tá a sì mọ bí gbogbo àwọn ọ̀dọ́ bá ṣe mọ́ pariwo lórí ẹ̀rọ ayélujára pé, "Ah, lágbájá báyìí ni màá dìbò fún, tàmẹ̀dò ni mo máa dìbò fún," tó wá jẹ́ pé tó bá ti wá di ọjọ́ ìdìbò,
kódà a tún rí àwọn fọ́nrán tó yẹ pé orí fíìdì ni wọ́n kóra wọn.
Wọ́n lọ mọ gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní iye àárín ibẹ̀hún. Kí ni nǹkan tí ẹni sọ fún àwọn ọ̀dọ́?
Ṣé mọ àwọn ọ̀dọ́ wa, àkókò ní fún wọn láti jí gìrì, nítorí pé ọjọ́ ọ̀la wọn làwọn ìbò tá à ń dì. Torí ìdí èyí, àwọn ọ̀dọ́ míì wọn ò ní mọbi tó yẹ kán yà sí torí ìjẹkújẹ. Wọ́n ti gbowó lọ́wọ́ pátì àkọ́kọ́, wọ́n ti gbowó lọ́wọ́ pátì kejì. Tó bá ti wá dọjọ́ ìbò, ṣé mọ̀ pé àwọn ọ̀dọ́ ara wọn ló wá fún wọn lówó? Wọ́n máa wò pé àwọn wọ̀nyí á máa ṣọ́ wọn, àbí kò yẹ yín bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kẹ̀dẹ̀rẹ̀, kò sí òye tó péye láàrin wọn. Ìdí nìyí tẹ́ fi rí wọn lọ́jọ́ ìtọ́ fi lọ ń gbá bọ́ọ̀lù. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, nínú àìlóye náà, wọ́n wò pé wọn ò ní kàbó wọn. Ìdí nìyí tí mo fi sọ fún yín pé lọ́dún 2023, àwọn ọ̀dọ́ yóò jáde.
Jíjáde sí àwọn èèyàn ní ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, ǹjẹ́ ẹ fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ pé bóyá oorun tí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sùn, pé bóyá àwọn èèyàn tiẹ̀ ti jí gìrì láti ojú oorun tí wọ́n sùn, pé nísìnyí báyìí agbègbè wa wá fẹ́ jáde, a fẹ́ lọ ṣojúṣe wa tó jẹ́ pé ká dìbò fún ẹni tọ́kàn wá fẹ́?
Òun ni mo sọ fún yín pé àwọn ènìyàn sùn. Ní ọdún 4 sẹ́yìn, ǹjẹ́ ẹ ti gbọ́ inconclusive election ní Nàìjíríà? Òjòrò ló jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n á rí i pé ó ń tẹ̀lẹ̀ ní Kánò, wọ́n ń dìbò lọ, wọ́n dá ìbò dúró. Àtìlẹ̀ mọ orúkọ ẹni tó jẹ́ pé ńgbà tó ń dìbò Ọ̀ṣun yìí lọ, ó rò pé á tún rí bíi ti tẹ́lẹ̀. Ó sáré tètè, ó wọkọ̀ bàálù, ó sá lọ sílùú Àbújá. Gbà tó dé ìlú Àbújá, ààrẹ sọ pé rárá o, ohun tẹ́lẹ̀tò ìdìbò ń ṣe ni mo fọwọ́ sí. Nítorí ìdí èyí, àwọn ènìyàn wa, wọ́n á máa ní ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ nínú ètò ìdìbò Nàìjíríà tó bá yá dáadáa. Ẹni tá a fẹ́ nípò, tí ó bá ti wọbẹ̀, ẹ̀ rí wípé ìgbà ìfọkàntán àwọn ènìyàn sí olóṣèlú á wá mọ́yán lórí.
Tọ́ ẹ ṣe rí ìbéèrè tí èmi tiẹ̀ tó wá fẹ́ béèrè báyìí lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2023 yìí náà ni. Kí lẹ lérò pé ó yẹ kó jẹ́ àfojúsùn àwọn èèyàn pé bí ìbò òun bó ṣeé ṣe kó jẹ́ pé bí ó ṣe rí lélẹ̀?
Olótú, láì ṣe atótónu lọ́pọ̀, mo mọ̀ pé nísàlẹ̀ ikú yín, ẹ máa rí wípé mo ti sọ ṣáájú, mo ní ìjọba tó wà lóde yóò dáa. Láti February ọjọ́ 14 nínú oṣù kejì làwọn ọmọ iléèwé gíga ti wà nílé. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ọmọ méjì ni mò ń fún lóúnjẹ lójoojúmọ́, nítorí àìnáání ìjọba tó wà lóde yìí ni. Tẹ́ bá fẹ́ sọ pé kọ́ ọmọ yín lọ ìlú òyìnbó, Láì jẹ́ pé wà nínú àwọn ètò àwọn tó ń ṣèjọba, ẹ̀ lè máa lè rán wọn lọ òkè òkun lọ kàwé, nítorí pé ìgbà tẹ́ ẹ bá gbé gègé lé owó tẹ́ ẹ san pẹ̀lú owó Nàìjíríà, tẹ́ bá lọ sọ́jà, tẹ́ bá fẹ́ lọ ra nǹkan, ìjọba ò dáa. Lẹ́nu ọjọ́ 3 yìí, a tún ti fi kówó pẹtiró, àbí kò yẹ yín bẹ́ẹ̀? Àwọn tó nílé iṣẹ́, gbogbo ẹ̀ ló ti bàjẹ́, wọ́n ti dẹnu kọlẹ̀. Ìjọba yóò síbi kankan tó gbàdá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn ènìyàn wá rí i pé ìjọba ò dáa. Nítorí pé wọ́n rí i pé ìjọba ò dáa yìí, dandan ni pé àwọn ènìyàn ti mọ ẹgbẹ́ tó ń bọ̀ nínú ìjọba.
Kí wá ní
Ọdún 2023 tí a tẹ̀ wá ń ké tantan yìí, mo fẹ́ béèrè ìbéèrè kan pé ìlọ́wọ́sí bóyá bí àwọn pásítọ̀ ilé ìjọsìn ńláńláńlá àti àwọn ọba aládé, torí kí ìbò Ọ̀ṣun yìí tó wáyé, àti ríbi tí ọba aládé kan ti jáde síta gbangba tí ó sì ń sọ fún àwọn ọmọ ìlú ẹ̀ pé èèyàn báyìí ni kẹ́ dìbò fún o, ẹ má ṣe dìbò fún èèyàn báyìí, tí a sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ náà tí a ti ń gbọ́ tí wọ́n sọ nílé ìjọsìn pé ẹni báyìí nìkan dìbò fún, ẹni báyìí kan ní ipa ogan lẹ́rù pé lè akó lórí.
Ní ìṣẹ́jú kan torí àkókò wa.
A dúpẹ́ lọ́wọ́ yín, àtọkùn. Àti rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sẹ́ni tí ò kí ń lọ sọ́jà. Nítorí ìdí èyí, ọba tó ń pariwo yẹn, iṣẹ́ owó ló ń ṣe. Ìdí nìyí tẹ́ fi rí àwọn ọba wa, àwọn pásítọ̀ wa, wọ́n ń gba contract.
Tó sì yẹ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àìdá ìlú ló fà á. Ìmọ̀tara ẹni nìkan ló fà á.
Ní àwọn tá a tún pè lórí ẹlẹ́sìn.
Bámúbámú ni mo yó.
Mi ò mọ̀
mi ò mọ̀ bébí pọ̀ mọ́ ẹnì kankan. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé wá rí àlejò wa, ní ìṣẹ́jú kan, mo fẹ́ kẹ́ bá wa gba àwọn ará ilé níyànjú nípa ohun tí ó yẹ kán ṣe ní ìbò ọdún 2023 tó ń bọ̀ yìí.
Ohun tí màá kàn sọ fara ilé ni pé ebi ń pààyàn, ìlú ò dáa o. Ẹ jẹ́ kí a fọ ojú wa dáadáa. Ẹ jẹ́ á dìbò fẹ́ẹ́gbẹ́ tó ti ṣe rí, ẹgbẹ́ tó sì ṣe dáadáa nígbà náà, ẹgbẹ́ tí ò febi para ìlú, ẹgbẹ́ tí ò jẹ́ kí àwọn ọrọ̀ ajé ará ìlú kó dẹnu kọlẹ̀. Ẹgbẹ́ yìí, nítorí pé ẹni tó bá mojú Ògún, òun náà ló ń pobì níre. Ẹgbẹ́ yìí ló lè ṣe dáadáa. Ẹ jẹ́ á gbé wọn padà sípò.
Tọ́, ẹ̀yin ará ilé, àlejò wa ti ṣe kí ni, wọ́n ti sọ gbogbo ẹ̀tọ́ pátápátá. Wọ́n ní ká ṣe kí ni, ká la ojú wálẹ̀ báyìí kí tàlùbọ́ má ṣe ṣe kí ni, kí ó má bàa kó wọ́. Gbogbo wa la mọ̀ wọ́tún yàtọ̀ sí tòsí, gbogbo wa la mọ̀ nǹkan tí ó dáa tí ó yẹ ká ṣe. Má jẹ́ ká sọ wípé wọ́n ti fún mi lówó, mo mọ ẹni tí wọ́n ní ìdìbò fún mi, mẹ́ni tán ní ìdìbò fún. Níwọ̀nba ìgbà tí wọ́n ti fún mi lówó, ẹni tó bá ní ìdìbò fún ni mo máa dìbò fún. Ẹ má jẹ́ kí a mọ̀ ṣe bá a ti ṣe ń ṣe tẹ́lẹ̀. Má jẹ́ ká máa sọ wípé ká dìbò ṣe bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bí nǹkan tàlejò wa sọ wípé ọjọ́ kan òun ni gbogbo ohun tá a bá gbà lọ́wọ́ wọn ni yóò fi tán. Kò tiẹ̀ lè tọ́sẹ̀ kan gan tá a bá tiẹ̀ sọ pé ju ọjọ́ kan lọ. Nítorí náà, ẹ jẹ́ ká ro ọ̀la, ẹ má jẹ́ ká ro òní nìkan. Ẹ má jẹ́ ká jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ wa máyé lónìí, nítorí pé kí ni, Ọlọ́ọ̀bì wa o. Gbogbo ohun tá a bá ṣe báyìí, òun ni Ọlọ́run ó bí wa. Mo sì mọ̀ wípé gbogbo wa báyìí láti jí gìrì ní àti ojú oorun wa, tó sì jẹ́ pé á dìbò fún ẹni tó kójú òṣùwọ̀n àti ẹni tí ó tó ṣe ní ìdìbò ọdún 2023 tó ń bọ̀. Mo sì gbàládùra wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò kúkú dá lágbára lọ́wọ́ Olódùmarè. Ẹ gbọ́, àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àmọ́ rí yín bá ilé àtọ̀nà yín ò sì ní dàrú lágbára lọ́wọ́ Olódùmarè.
Mo sì lérò pé tá a bá tún ké pè yín nígbà
pé ẹ tún máa jẹ́ wa.
Lẹ̀kùn mi ṣí sílẹ̀ o.
Ẹ ṣe ẹ̀gbọ́n ìyìn ara lé wọn ní òwú ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfò fún báyìí òun ni kò jẹ́. Nítorí náà, àkókò tí kò wà ní papamọ́ra ní orí ètò lónìí. Bọ́lọ́run bá fẹ́, á tún mọ̀ pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó ń bọ̀, ọkọ mi ní mò wá ìní mú Olúgbénga wẹ̀ mọ̀ pé Olúgbénga wà lọ́ Olúgbénga pọ̀. Èmi náà sì ní tí ní tòótọ́ Afọláṣayọ̀ Hamzat. Mò ń fi àsìkò yìí dágbére fún yín. Ó yá, Olúgbénga, dágbére ká mọ̀
lọlé. Tó ẹ̀yin ará ilé, ti gbọ́ tí àlejò wa ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀ pé àsìkò shine your eyes ní gbogbo wa wà báyìí. Ká má ṣe torí owó tí a gbà tí a ná tán, ká fi bá ọjọ́ ọ̀la tiwa àti àwọn tó ń bọ̀ lẹ́yìn tiwa jẹ́, tí a wá tún di pé rògbòdìyàn tí ó wà nílẹ̀ ó tún wá fẹ́ lójú sí. Kárò ti ètò ẹ̀kọ́, kárò ti àìsáàbò, gbogbo àwọn nǹkan tí ó ń dojúkọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ká wo ẹni tó kójú òṣùwọ̀n tí ó lè ṣe púpọ̀ ní àtúnṣe orílẹ̀‐èdè Nàìjíríà. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lẹ́ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àkókò tí kò wà ní papamọ́ra mọ́, wá gbà ládùúrà pé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Inú wa máa dùn, nínú òní dùn wá. Tó bá Olúwa bá tún fẹ́, á tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Bí Ṣayọ̀ ṣe sọ pé òun ò ní mú mi wá, orúkọ tèmi kò wá yí padà. Èmi ní Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Èmi mo tó báyìí, mo jù báyìí, mi ìgbéraga Ọlọ́run ní jẹ́ kó wọnú mi. Nǹkan tí a ṣẹlẹ̀ tí mi fi ní mọ Ọlọ́run lọ́lọ́run ọba mọ́, mo gbà ládùúrà kó má ṣe ṣe mí. Mo wá ń dágbére fún yín lónìí pé ó dàbọ̀.
Ẹ̀gbọ́n ẹ̀yin ará ilé, àti èmi àti Olúgbénga àti àlejò wa là ń fi àsìkò yìí dágbére fún yín pé
ó
dàbọ̀.
Òkèlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú.